Aṣojú orílẹ̀-èdè Israel lórílẹ̀-èdè Nàìjíríà, ìyún the Israeli ambassador to Nigeria, Michael Freeman, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí àwọn tó wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò lórílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá ní káàkiri àgbáyé, tí Michael Freeman tó sì ti jẹ́ kó di mímọ̀ pé àfi kí gbogbo àgbáyé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn àti orílẹ̀-èdè Amẹ́ríkà láti rẹ́yìn orílẹ̀-èdè tí wọ́n ní àwọn ló ń da Nàìjíríà rú àti ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. Ǹjẹ́ orílẹ̀-èdè wo àbí ta ni Michael Freeman tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Israel lórílẹ̀-èdè Nàìjíríà ló fẹ̀sùn kàn pé ń da Nàìjíríà rú àti gbogbo àgbáyé? Orílẹ̀-èdè Iran mà ní. Ó ní Michael Freeman jẹ́ kó di mímọ̀ pé àwọn ló ń da ọ̀pọ̀ orílẹ̀-èdè láàmú káàkiri àgbáyé. Michael Freeman jẹ́ kó di mímọ̀ pé ìfẹ̀tọ́ ọmọnìyàn dún ní ìfẹ̀míṣòfò. Ó láwọn Iran àwọn ló pọ̀ jù díẹ̀. Bẹ́ẹ̀ ló ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam tó ń fẹ̀mí ṣòfò káàkiri, ó ní orílẹ̀-èdè Iran ló wà ní ẹ̀yìn ẹ̀. Michael Freeman wá jẹ́ kó di mímọ̀ pé lásìkò tí àwọn gbọ́ wípé orílẹ̀-èdè Iran wọ́n ń ṣètò àdó olóró kan ìtàn pè ní nuclear weapon tí ó lè báyé orílẹ̀-èdè kan jẹ́ láàrin ìṣẹ́jú péréte, inú jẹ́ kí àwọn àti orílẹ̀-èdè Amẹ́ríkà kí àwọn jọ kógun bò wọ́n báyìí láti lè dá àbúrú tó lè ṣẹlẹ̀ látọ̀dọ̀ wọn lọ́jọ́ iwájú dúró. Bí ẹ kò bá sì gbàgbé, ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá lọ, èyí tí í ṣe ọjọ́ 28 nínú oṣù kejì ọdún yìí, the 28th of February 2026, ó ní ogun ó bẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Iran, nítorí pé orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Israel ni wọ́n jọ pawọ́pọ̀ tí wọ́n jọ kó ogun wọ ìlú orílẹ̀-èdè Iran, tó sì jẹ́ pé bó ṣe ń ju àdó olóró ni wọ́n ń pa àwọn èèyàn wọn nípakúpa. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Iran àwọn náà wọ́n ti lọ ń gbẹ̀san, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn dúkìá ìjọba orílẹ̀-èdè Israel ni wọ́n ti ju bọ́ǹbù sí. Kódà tó jẹ́ pé ní gbogbo àwọn ìlú tó yí orílẹ̀-èdè Iran ká, ìyẹn àwọn orílẹ̀-èdè bíi Saudi Arabia, Jordan, àwọn bíi United Arab Emirates, Kuwait àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ní Iran ló tún ti lọ ń ju àdó olóró lu dúkìá àwọn Amẹ́ríkà tó wà níbẹ̀. Èyí ló sì jẹ́ kí ogun náà kó máa gbóná janjan. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé láàrin ọ̀sẹ̀ kan tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yìí, ẹ̀mí tó lé lẹ́gbẹ̀rún kan ni wọ́n ti fi ṣòfò lórílẹ̀‐èdè Iran. Bẹ́ẹ̀ ni àwọn orílẹ̀‐èdè Israel náà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti pàdánù èèyàn bíi 10 tí Iran wá lásìkò tí Iran wá kọlu àwọn, tí àwọn Amẹ́ríkà náà sì jẹ́ kó di mímọ̀ pé bíi sójà bíi 6 ló bógun lọ ní ọ̀sẹ̀ tí àárín ọ̀sẹ̀ kan ṣoṣo tí wàhálà náà bẹ̀rẹ̀. Ní báyìí o, aṣojú orílẹ̀-èdè Israel Michael Freeman ó ti tú àṣírí nípa àwọn tó wà lẹ́yìn àfẹ̀míṣòfò ní Nàìjíríà àti káàkiri àgbáyé, tó sì ní orílẹ̀-èdè Iran àwọn ló sábà máa ń ṣe àtìlẹ́yìn fún irú nǹkan bẹ́ẹ̀ jù lẹ́yìn.